Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The president, Bayo.
Your Excellency.
Àwọn ilé. The president. Ìyàwó yẹn wá kí the president.
Ìwọ pẹ̀lú Buhari. Ìwọ pẹ̀lú Buhari. Ọwọ́ yín ló wà ilé. Mo wá dáadáa, àkọ́bí ṣé wọn náà ṣó gbọ́. Olóòlóòlè. Olóòlóòlè. Aláfẹ́nifẹ́re, ìwọ láfẹ́nifẹ́re. Aṣíwájú, aláfẹ́nifẹ́re o, ìwọ láfẹ́nifẹ́re. Sọ fún wọn, jọ̀wọ́, jọ̀wọ́. Aláfẹ́nifẹ́re o, ìwọ láfẹ́nifẹ́re. Ó ṣíwájú, ìwọ láfẹ́nifẹ́re o. Aṣíwájú ìmọ̀ láfẹ́nifẹ́re. Wá fi jó ìyẹlẹ wọn, àkànbí wọn bá lọ gbé. Wá fi jó ìyẹlẹ wọn, wọ́n bá tẹ̀lé. Wá fi jó ìyẹlẹ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀, wọ́n wá jọ ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ Ògún. Wọ́n pa Yíyọ̀dá, ọmọ Àtàlà. Àkànbí wọ́n pa Jísà padà bẹ́, ọmọ bá Ìjẹ̀bú kéré. Aṣíwájú lódògbòdò rẹ̀, Ajagun lólòdì ọ̀run. Tó bá ṣe pé tìyẹ, tó bá ṣe pé tìyẹ, lọ́ba ń darí jọ wí. Àgbérò ní kún tọwọ́, ọmọ tí ṣìgìdì bá gbé, àgbẹ̀tì ló máa ń gbé, ayọ̀ tí ìbàyọ̀ ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ, kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Aṣíwájú, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Àkànbí, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Ọkọ̀ Olúrẹ̀mí, Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ. Òdòdó sọ bẹ́ẹ̀, gómìnà sọ bẹ́ẹ̀, dẹ́pútì sọ bẹ́ẹ̀, ọ̀túnba sọ bẹ́ẹ̀, spíkà sọ bẹ́ẹ̀, bàbá Ìjẹ̀bú, bàbá wa kọ́ ni, yèyé, yèyé sọ bẹ́ẹ̀, gbogbo wa ló sọ bẹ́ẹ̀, Amósùn Ìbíkúnlé ló sọ bẹ́ẹ̀, ó ní kọ́ lọ́hùn dákun má padà lẹ́yìn, kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́. Sọ fún wa, aṣíwájú ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀, Àkànbí ti yẹ yàtọ̀. Túndé Balógun ó ní kí n sọ fún ẹ o, Àkànbí ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Lọ́yìnbọ́tù, Fọláṣadé ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Jùmọ̀kẹ́ Ọkọ̀yà, woman leader, ó ní Àkànbí ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Lẹ́jọ̀kẹ́ ó ní ti yẹ yàtọ̀. Àkànbí ti yẹ yàtọ̀. Ìwọ ló fún wa Jídé, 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 Jídé ti dé, Jídé, Jídé ti dé, Jídé, ó ti dé, ṣẹ́ẹ̀rí iṣẹ́, ó ti dé, Jídé, Jídé, ló bá tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa. Sanwó-Olú tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa. Ó tilẹ̀kùn mọ́ wọn, ó fi kọ́kọ́rọ́ pa. Bẹ́ẹ̀ rí iṣẹ́ wa, bẹ́ẹ̀ ò rí iṣẹ́ wa. Ẹ ò gbòòrò. Ìgboro ni ẹ wò ṣẹ́ rí iṣẹ́ wa. Ẹ má
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.